Audio Jungle.
ALF Yorùbá TV.
Yorùbá ní sàgbó ẹ fẹ́ mi nígbà kankan máa wọlé tì í, máa pa gbọ́n tí bá bá ń bẹ̀. Ẹ ní mo dín ẹgbẹ́ lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ níbí, èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho.
Ǹjẹ́ a kò bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV? Bẹ́ẹ̀ náà lẹ́wà tí a ti ń dábí ẹdun, tá a sì ti ń rọ̀ bí òwe látàrí ìròyìn alájà ò balẹ̀ bó ṣe ń lọ náà la ṣe ń bá a dọ́gba.
Nílùú bàbá mi.
Yorùbá ní bọ́ọ̀dì òdùn bí ìgbẹ́ òun ní ìlú ń rì. Fọ́nrán tá a ṣe bẹ́ẹ̀ tá a tún mú wá yìí ló ń ṣe bẹ́ẹ̀ tó ń pani lẹ́kún, tó sì ń bani lọ́kàn jẹ́ látàrí bí ètò ààbò orílẹ̀-èdè wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń jó àjórẹ̀yìn. Ìpínlẹ̀ Kogi ò níbi tí ẹ ti ń wo àwòrán fọ́nrán yìí, níbi tí àwọn ọ̀dọ́langba náà lù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ túyáyá tán túyáyá jáde síta, tó sì ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ìfòpin sí ìpànìyàn èyí tó ń wáyé ní gbogbo ìgbà ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn tá a mú wá lóòrọ̀ yìí ni wípé ní agbègbè Ìlàfin Ìsànlú tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi, ó ní ìjàmbá kan ti wáyé lánàá ní nǹkan bí déédéé aago 7 alẹ́ ètí ń ṣe ọjọ́ 8 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níta rí gbọ́ ni pé àwọn agbébọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ya wọnú agbègbè Ìlàfin yìí ní Ìsànlú, tó sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lu ènìyàn mẹ́rin nígbà tí wọ́n gbé ìyá arúgbó kan tó jẹ́ pé ó ti darúgbó kùjọ́kùjọ́ tí ò lágbájá láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ lásìkò tí ìjàmbá náà ń ṣẹlẹ̀. Ìyá arúgbó ọ̀hún tí wọ́n gbé, oníròyìn jáde lẹ́nu wípé wọ́n ti padà rí òkú ìyá náà ní ẹ̀bá ọ̀nà níbi tí wọ́n pa á sí. Wọ́n ní bóyá látàrí pé ìyá náà ní akitiyan àti lè rìn dáadáa lásìkò tí wọ́n ń jí gbé lọ ni wọ́n bá fẹ́ kàn kú dá ẹ̀mí ìyá náà légbodò. Kí wá ṣàná kì í ṣèní ní ìròyìn ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn ló ti ń wáyé ní ìpínlẹ̀ Kogi, èyí tá a sì jẹ́ kí tẹ̀yìn tẹ́jọ́ lólùfẹ́ wa kò dì sí i. Eléyìí náà ló wá ta àwọn ọ̀dọ́ langba lọ́pọ̀pọ̀n tó sì ṣe bẹ́ẹ̀ táwọn jí nínú pé káwọn ṣe ìwọ́de ìfi òpin sí ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ yìí. Lẹ́ni tí wọ́n ń ṣe ọjọ́ 9 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, wọn làwọn ọ̀dọ́ langba náà wọ́n ṣe bẹ́ẹ̀ gbégi dínà òpópónà márosẹ̀ tó wà ní Ìsànlú ọ̀hún tó fi ń pè fún ìdásí gómìnà wọn ní ìpínlẹ̀ Kogi, ìyún Usman Ododo, àti ẹni tó jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú apá abẹ́hùn náà. Wọ́n ní táwọn bá dákẹ́ tara àwọn bá wọn dákẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Fún ìdí èyí, àwọn ní láti jáde kán jà fitafita fún ẹ̀tọ́ wọn, torí pé ẹ̀tọ́ àwọn láti ọ̀dọ̀ ìjọba ní ètò ààbò tó péye ń ṣe. Ẹ̀yin kọ́ yìí, ẹ wò ó, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ọ̀dọ́ là ń gbọ́ wọn sọ tánà àwọn ò lè fi ẹ̀dọ̀ sórí òróǹro, àwọn ò lè sun oorun àsùnmọ́jú, báwọn ṣe ń dijú kan làwọn ń là kan sílẹ̀ látàrí ètò ààbò tó mẹ́hẹ̀. Bẹ́ẹ̀ ni ti ìròyìn tá a ti rí gbọ́ nínú ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí nípa ètò ṣẹlẹ̀ ní òpópónà Eruku sí òpópónà Ẹgbẹ́ sí Eruku ní ìpínlẹ̀ Kwara, tí ń ṣe ààlà láàrin ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara, níbi tí àwọn oníṣẹ́ láabi agbébọn tó ti dá ọkọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi kan tó ń pè ní ọkọ̀ àwọn evangelist àti ọkọ̀ èrò ní ọjọ́ kan ṣoṣo láàyè kan ṣoṣo ní ìpínlẹ̀ ọ̀hún. Gbogbo ẹ̀ la wá kójọ ò lọ́tùn lósì tá a ṣe bẹ́ẹ̀ mú wá sójú mọ̀mọ́wòrán yìí wípé kẹ́ ẹ wo bí nǹkan tó ṣe ń lọ nípínlẹ̀ Kogi pẹ̀lú báwọn ọ̀dọ́ ṣe ní àwọn ò lè dákẹ́ mọ́, bẹ́ẹ̀ làwọn ò lè ká gbogbo ẹ̀ mára. Fún ìdí èyí, àwọn ń pe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti wọ ojútùú sí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ìròyìn tí ń jà rìnrìn láti bí ọjọ́ mélòó kan nípa ìkọlùkọgbà àwọn agbésùmọ̀mí, nínú èyí tí ó mú kí ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump tó ti fohùn lédè sí orílẹ̀‐èdè Nàìjíríà wípé tí kò bá sí ìdẹ́kun pípa àwọn ọmọlẹ́yìn Kristi èyí tí wọ́n gbé déwájú tiẹ̀ yìí, níṣe làwọn yóò ṣe ìkọlù sí orílẹ̀‐èdè Nàìjíríà.
Ìkan ikọ̀ oníròyìn ALF Yorùbá jáde láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ènìyàn nípa ìgbésẹ̀ Donald Trump yìí. Bá a ṣe ráwọn tán ní Donald Trump wíire wípé kó máa bọ̀, kó wá bá wa ṣẹ́gun ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ náà lára àwọn tá a sọ wípé ìbẹ̀rẹ̀ ogun là á rí, ẹnìkan kì í mọ̀pin rẹ̀. Bó ṣe wá lè wù kórí o, ẹ̀yin náà bá wa fi ojú wòye yín sínú comment section lẹ́yìn tẹ́ bá wo fọ́nrán yìí tán. Ibi tẹ́ já sí òní ti ìpínlẹ̀ Kwara nínú ìtàn ti ṣe kọlù sí àwọn èrò inú ọkọ̀ yìí, tó sì yìnbọn lu àwọn èèyàn àǹbẹ̀lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Ẹ fojú wòye yín hàn nínú comment section. Ṣé kí Donald Trump wá gbà wálẹ̀ kò ní òtán sọ̀rọ̀ àìsí ètò ààbò yìí, àbíjọba orílẹ̀-èdè Nàìjíríà látùmọ̀ ké sí ni? Àyànfẹ́ Elédùmarè ló ṣe bẹ́ẹ̀ tó kọ́ ló tún mú aṣojú mọ́mọ́wòrán yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì ALF Yorùbá TV táwọn yìí. Wọ́n á sọ pé aburú ó kéré ó tóbi onímọ̀nà ọ̀dọ̀ wa o, láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ gbádùn àwọn fọ́nrán náà nígbà tí bá ṣe nà mí nílé síbí fún ti àsìkò yìí.
Ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ sẹ́fẹ́ kábíyèsí. Ẹ lọ sẹ́mi fún ààrẹ kan lọ́wọ́ àwọn ìfọ̀mìlẹ̀ wa èmi wà ń lu ọmọ ìlú yìí mímí lọ ọtí tó bá tó gbé wọn dé. Ẹ lè bá kábíyèsí sọ, bàbá wa rè, ẹ lè bá wọn sọ fún àpèmí fún yín. Ọtí tí wọ́n bá gbé wọn dé, tí bàbá mi bá pè mí pé wọ́n ti gbé wọn dé ní màá tó lọ. Kábíyèsí lẹ́yìn ọ̀dà mi. Olórí.
Ẹ sílẹ̀kùn yẹlẹ, ẹ sílẹ̀kùn yẹlẹ kó lè gbà wá.
Ẹ àdírẹ́sì yìí. Àwọn jagunjagun wa ẹkùn àti gbogbo àwọn ọlọ́dẹ mo kí Ọlọ́run ní bàálù ìjẹ, Ọlọ́run ní bàálù ìjẹ. Mo fẹ́ kẹ́jẹ́ ká ṣe àwọn
Ẹ jẹ́ ń dúró mẹ́kọ̀ọ́ yà mí yára ogún mẹ́kọ̀ọ́. Àwọn ẹ̀dẹ́kun wa sọ̀rọ̀ bí ẹ sọ̀rọ̀ ẹgbẹ́ yẹ fọ́tò. Ẹ bá gbẹ̀lẹ̀gbẹ̀ ni wa.
Ṣùgbọ́n Ọlọ́run fèmí lórí ọ̀fẹ́, èmi nìkan jẹ́ Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Sunday mi ni gbogbo ìmọ̀ pé mi ṣe Sunday mi kọ́, ìlú wa ló ń jẹ́ bẹ́ẹ̀. So tiẹ̀ sìn wọn á fẹ́ kẹ́jẹ́ ká ṣe ra lọ́kàn ká dẹ̀ wà vigilant. Àwọn people yìí, àwọn ọmọ Yorùbá kẹ́nẹ́ bẹ́ẹ̀ tà ń fún wọn ní support. Ẹni tí ń bá gbá mú tó bá jọ ọmọ wa ń bí tó ń support Fúlàní láti máa kidnap yẹn, máa pa ni. Ìdájọ́ rẹ̀ ní pé ká pa anybody tó bá jọ ọmọ Ìgbòho tó bá support Fúlàní tó ń jọ jíyẹn gbé. Ẹ̀yin náà wo, wọ́n jíyẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbé owó lọ tó ní gbogbo wa, wọ́n pa, wọ́n tó wá pa olóyún yẹn nílùú wa ń bí, nílùú Ìgbòho. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn tó jí gbé yìí, 2 hours mo fún wọn kó gbé wọn wá. Tí wọn bá gbé wọn wá, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Ó ti jẹ́ nìyẹn. Sọ ẹ jẹ́ ká wọ́n lọ́wọ́ kan.
Ọ̀gá. Ọ̀gá mi.
Yorùbá ní sẹ́wọ̀n ẹ fẹ́ mi nígbà kankan máa wọlé tì í, máa pa gbẹ̀dí bá bá bẹ̀. Ẹ ní mo dín yẹn gbẹ́lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ ní mí, èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé owó fún yín tẹ̀ jí gbé, ẹ tún pa, ẹ tún pa olóyún yẹn gé ọwọ́ nígbòho. Ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkúlájà mi ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the head. Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè, ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹ tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn òdì ni. Nǹkan tí mo ń ṣe lò ń lù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ mọ́ bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwò. Àwọn ìlú mi náà lè mú mi lọ́wọ́ fún ẹ̀tọ́ ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ àwọn àlù bàbá yín wá bá yín jà, ẹ jí yẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbowó fún yín, owó tẹlẹ fẹ́ gbà, ẹ pa, ẹ tó wá pa olóyún yẹn.
Ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ iná lẹ̀ sẹ́yìn lọ pé Fúlàní àwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́lẹ́ mọ̀. Wọ́n gán sọ pọ́n pàbúrò rẹ̀ kan, kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ mi pé nígbà tẹ́ ń bá wọn sọ́tàn, ẹni yẹn, ọmọ yẹn, òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa. Ẹ ní mo já àwọn yẹn wá gbé mi, wọ́n pa àwọn yẹn torí kọjá yẹn tiẹ̀ wọ́n jà fẹ́ tọ̀ abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín yẹn gbé tó ń gbó lọ wọn tí wọ́n gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé kọ̀lẹ́ kó níbẹ̀, kọ̀lẹ́ kó níbẹ̀ ìlú bàbá mi. Àwọn bàbá mi náà jókòó wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé eléyìí jẹ́ òfin, òpin àti bẹ̀rẹ̀ àti parí. Kí ló mọ̀ sẹ́ ẹ bá òdodo sọ ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ bá wọn sòdodo ọ̀rọ̀, ẹ bá kájọ mọ́ pé bí tàná ń pè ní dípò òun yẹn kọ́ kò sí ń bí.
Ọlọ́run pè bàbá yìí ló pè lẹ́fẹ̀ẹ́ ẹlẹ́yìn pè.
Sẹ́tì pé.
Ẹ pè.
So now, títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa fún corporate pẹ̀lú àwọn mo láìkẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbé lèmi nínú àwọn yẹn, mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn, mo fi wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2, tí wọn bá kọlu ra wa, èmi ọ̀fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí mọ̀ ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín. Sẹ́wọ̀n pé ìjọ tí wọ́n ti ń ṣe mi wá gbòho mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára bọ̀ náà wọ́n ti sọ fún mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì. Wákàtí 2, ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn tí wọ́n bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀kan pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà, ẹ̀yin wà mí màá yọ̀ǹda àbọ̀kọ̀ obìnrin yẹn sọ̀rọ̀ pé bọ́lọ̀ sí mo wá ni àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà mí. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà ṣe, ẹ̀yin náà mọ̀ pé àwọn ọmọ yín tó ń gbé ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ tíráàkì nọ́mbà yẹn, ó gbé lọ sí ibùdó wúlé ní ibùdó alájẹ pé bẹ́ẹ̀ náà gbé sí, wọ́n gbé kó bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bá ní.
ALF Yorùbá TV.